Somalia. Ìlú yìí o, Ethiopia ló tà wọ́n fún France o. Ethiopia ló ta Djibouti fún France. Ńgbà tán ta Djibouti fún France tán, pé Ọlọ́run kan sọ pé wọ́n máa bọ́ lọ́wọ́ terrorism. Tálẹ́ rò pé ó help wọn from terrorism? United States táwa sọ pé àwọn ò fẹ́, òun ló help Djibouti o. Ẹ wá béèrè lọ́wọ́ mi, èèyàn ọmọ Yorùbá ògidì, èèyàn mélòó ló wà ní Djibouti? Èèyàn tó wà ní Djibouti kò téèyàn tó wà ní Yaba of Lagos, kò téèyàn tó wà ní Ajégúnlẹ̀ of Lagos, kò téèyàn tó wà ní Ìkẹjà in Lagos. Ẹlẹ́èyàn mélòó ló wà ní Djibouti? 1.169 million. Lagos nìkan, 17 million people ló wà ń bẹ̀. Djibouti ni bàbá Tinubu lọ bribe. Ará Djibouti, òun ni chairperson, more like the chairman of African Union. African Union ní Gàmbàrí, wèrè Gàmbàrí tó ti wà ń bẹ̀ láti almost 40 years, ọmọ Fúlàní, ọmọ Gàmbàrí, ọmọ Mọ́là ló ń bribe chairman African Union pé kò sí genocide. Bàbá Tinubu àtàwọn Fúlàní ló ń dára yẹn o. Chairman yìí tẹ́lẹ̀ rò pé wá jẹ́ ọmọ mùsùlùmí náà ni Mahmood Ali Yusuf, ọmọ mùsùlùmí náà ni. Àwọn ló máa ní kò sí genocide. Tí Joseph James tó bá jẹ́ òun ní chairman, kò ní mọ̀ ohun tó ti ń lọ láti bí ọdún 10 sẹ́yìn pé wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà. Ẹ̀yin ará mi, ẹ pariwo. Mo ní kí ẹ pariwo, ẹ rò pé bẹ́yà mo kàn ń fẹ́ fún ni. North Atlantic Treaty Organization, organization tó mójútó mọ́kùnmọ́kú rádaràdà tó ń lọ lórílẹ̀‐èdè gbogbo ayé, ó lóun ò gbúrò àwọn ọmọ Yorùbá o, òun gbúrò àwọn ọmọ Yíbò kan fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ pariwo tó ló ń sọ fún yín yẹn o. Wọn ò gé eyín láwọn lọ o. Ẹ pariwo sókè kí gbogbo àgbáyé gbọ́. Djibouti tí ò pé 2 million ló ń insult yín, ló ń fi gbàgbọ́ fún yín pé kò sí genocide kankan ní Nàìjíríà. Mahmood Ali Yusuf of Djibouti, 1977 June wọ́n ṣẹ̀ṣẹ̀ gba independence wọn. Wọ́n wá ń sọ fún àwa tá a ti wà lábẹ́ Bìrìtìkó láti almost 111 years pé kò sí genocide. Bàbá Tinubu ti fowó yín, ó ti fowó yín ragbó. Ó máa rí ìjà kìnìún àtẹkùn àtẹjò. Bàbá Tinubu fẹ́ bribe everybody kan sọ pé kò sí genocide, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ mọ̀ pé genocide wà. Kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan ni àwọn olóbùsàn Fúlàní ń pa o, everybody ló ń pa. Bó ṣe ń pa ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà ló ń pa àwọn ọmọ Yánmẹ́rin, ló ń pa Akwa Ibom, ló ń pa Calabar, ló ń pa Ìjọ, ló ń pa Benue, ló ń pa Plateau. Wọ́n ti run Ìlọrin fún yín. Èyí tó kù tí Àfọ̀njá gbé lẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ́gbẹ́ Ìlọrin lẹ̀. Ẹ fẹ́ ṣe ti Fúlàní. Ẹ̀yin ọmọ àlẹ́, ọmọ mùsùlùmí, ẹ prefer kẹ́ni emir nílọrin. Olúṣọlá Sàràkí, sọmọ Yorùbá ni ẹ, àbátọ̀ Fúlàní ló fi dá ẹ. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè, ògidì ọmọ àlè, tẹpẹrẹ ayé lọmọ Yorùbá tẹ́ ń gba gbàsgbòs lọ́wọ́ Fúlàní. Ẹ Senator Sàràkí, sọmọ Yorùbá ni ẹ, àbọ̀mọ àlè Yorùbá? Nítorí ó wà ní Kwara, wọ́n ti gbà lọ́rin, wọ́n ti gbà lọ́rin. Ẹ prefer kẹ́ni emir dànkẹ́ lọ́ba. Ẹ̀dẹ̀ lọ́mọ Yorùbá ni yín. Olórí burúkú ni yín, olóbùsàn ni yín, amukumẹ́kọ ni yín. Ẹ Senator Sàràkí, ex governor Sàràkí, olórí burúkú pọ́nbélé. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe lé baba ńlá baba ńlá baba yín nìyẹn. Mahmood Ali Yusuf, Yusuf Yusuf, òun ló ń bá yín sọ yẹn o fàgbáyé. Ó ní kò sí genocide kankan ní Nàìjíríà. Òun dẹ̀ ní chairman of African Union, ibi tí Gàmbàrí ọmọ Fúlàní jókòó sí. United Nations Assistant Secretary General Amina Mohammed, ìyẹn náà ń pariwo ń bẹ̀ pé kò sí genocide lórí ilẹ̀ lùhùn. Ọmọ àlẹ́ Amina, ọmọ Bìrìtìkó ni o. Ṣe ti ní complication tó wà ní ayé wa? Ọmọ Bìrìtìkó bí a ti bàbá ẹ̀ jẹ́ Fúlàní, ó wá ń sọ pé kò sí genocide, bọ̀tẹ́ yín ló ń pa. Ṣé Fúlàní ló ń pa ni? Fúlàní ò pa Fúlàní. Tó bá jára wọn ló ń pa ní ìbádà, àwa ló ń pa àwọn ọ̀ràn wèrè. Ẹ ṣe.
Abájọ Mr. Weretan Sàràkí o, ọmọ àlè ni ẹ o, wọ́n lọ́mọ Fúlàní ni ẹ. Abájọ tó ń gba Ìlọrin, tó ń gba Kwara, tó ń gba gbogbo eré abẹ̀yẹn tó sọ̀rọ̀, ọmọ àlè, ọmọ àlè oníjẹkújẹ. Abájọ tí wàá yín òjọ tọmọ Yorùbá, ọmọ àlè níyìn o. Olúṣọlá Sàràkí, èmi ò mọbi tó ti lólúṣọlá o. Òṣọlá òṣì lẹ́ ń ṣe, òṣì lẹ́ ń ṣe bí ẹnu aṣẹ́wó. Ẹ wá wo ìlú tí ò tó 2 million tó ń dágọ́mú sọ, tó ń sọ nítorí pé wọ́n fi jẹ́ chairperson. Òun ni chairperson of African Union, bọ̀tá ló ń tì ń dì. Àwọn Sulu Gàmbàrí, àwọn Amina Mohammed, àwọn ọmọ London tẹ́jẹ̀ wèrè àtàsíwìn ti papọ̀. London tí ò fẹ́ jù wálẹ̀ lọ́rùn, àwa ló ń jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá ló ń jẹ ní Britain ń jẹ. Ẹ̀yin ni ATM wọn, ẹ̀yin ni cash cow London. Wọn ò ní fi lọ́rùn lẹ̀ àfi tẹ́ bá gé wọn lọ́wọ́. London ò ní jẹ́ lọ o, Bìrìtìkó ò ní jẹ́ lọ, nítorí lórí burúkú wọn. Àwọn ló sọ irun wájú pọ̀ mọ́ tì pàkọ́. Àwọn ló sọ fún Fúlàní pé má kàwé o, ẹ jẹ́ káwọn South máa kàwé. Àwọn lọ́lọ́pọlọ wèrè lẹ́yìn, apànìyàn lẹ́yìn. Ẹ̀yin ni kẹ́ mọ́ bẹ́ẹ̀ dání, kẹ́ mọ́ AK-47 dání. Ǹjẹ́ kò wá ṣẹlẹ̀ ń sìn yẹn, ará mi? Ǹjẹ́ kò ṣẹlẹ̀ ń sìn? AK-47, AK-51, ọmọ Fúlàní òun ló fi ń da ayé ara wọn wúlà ń ṣàwà. Tá a bá gba Yorùbá nation, a máa gbà lọ́rin lọ́wọ́ wọn. Bàbá ńlá bàbá ńlá wọn kọ́ ló ní Ìlọrin. Ṣùgbọ́n wọn Sàràkí, Olúṣọlá Sàràkí, wọ́n fẹ́ kí Ìlọrin kó di ti Fúlàní, kó máa ṣàkísà mórí kọ́ láwọn wé láwà ní. Ẹ ṣe Mr. Babatunde, oh, understand, kì í ṣẹjọ́ wọn. Mr. Babatunde, olórí burúkú Ọbásanjọ́ ni kò jẹ́ kó ṣe history, kò jẹ́ kó mọ history, ló cancel history curriculum. Ọbásanjọ́ ni, nítorí pé ó ti gbàbọ̀dè. Ọbásanjọ́ ọmọ yánmírín, ọmọ bàbá Joseph Oyejekwe of Anambra. Ọbásanjọ́ ni bàbá olórí burúkú. Gbogbo ọmọ Yorùbá ní Ọbásanjọ́ ti pa tán, ló ti rẹ́ nípa. Ẹ̀yin ọmọ Yorùbá, yẹ gbèsè yẹn bàbá Ọbásanjọ́. Màmá ẹ̀ ọmọ Nupe ni, Nupe nìyá Ọbásanjọ́ ti wá. Àṣàbí lórúkọ ẹ̀. Kò ń sọmọ Yorùbá, wá sọmọ ọ̀dọ̀ ní Abẹ́òkúta ni o. Bàbá màmá Ọbásanjọ́ Àṣàbí, Àṣàbí ọmọ ọ̀dọ̀ ni. Ó wá báyìí onírẹsì fọ owó ní o, kò ń sọmọ Yorùbá o. Joseph Oyejekwe ló fún ìyá ẹ̀ lóyún, kò dẹ̀ má rí ìyá ẹ̀. Olóríire Ọbásanjọ́, àwọn ọmọ olókìkí, olóríire ló fẹ́ ìyá ẹ̀ o. Òun ló fún lọ́básanjọ́ o. Oyejekwe lórúkọ bàbá ẹ̀, ọmọ àlè ẹ̀, kò lè gbáyà síta kó own up. Bí bàbá Tinubu náà ṣe jẹ́ ọmọ àlè nìyẹn. Wọn ò lè sọ pé ọmọ kọ́ làwọn. Àwọn bàbá wọn, wọn ò dúró tì wọ́n, wọn ò fún wọn lẹ́kọ̀ọ́, wọn ò ní moral ethos, wọn ò ní emotional equilibrium. Wèrè ni wọ́n, wèrè ní bàbá Ọbásanjọ́. Ìyá Ọbásanjọ́ ò wá látòwú o. Nupe, ọmọ Nupe nìyá ẹ̀. Ó lọ báyìí onírẹsì lábẹ́ òkúta máa lọ fọwọ́ ní àwo nìyẹn ń fọ̀. Ó ti dójú ẹ̀ tá máa ṣífùrù ara wa síta. Bàbá Ọbásanjọ́ Ìgbò ni o, ọmọ Anambra ni o. Mo ti rí fọ́tò òun àti bàbá ẹ̀, nǹkan máa fi mọ̀ yí pé bàbá ẹ̀ nìyẹn ní ẹnu ẹ̀bí ẹnu asín, ẹnu rodent, ẹnu gbọ́ọ̀rọ̀, ẹnu asín, ẹnu asín tó gbé sẹ́nu náà ni bàbá ẹ̀ ní. Sọ ọmọ bàbá ẹ̀ ní, ọmọ àlè ni, torí bàbá ẹ̀ gan ò gbà lọ́wọ́ ìyá ẹ̀, ó fún lóyún, ó bá tiẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ni bàbá Ọbásanjọ́, ẹ wojú mi, mi ò bẹ̀rù yín. Gbogbo agbára tẹ bá ní, ẹ sọ̀kalẹ̀, inú ajó yín bíi gúgúrú ni. Ọbásanjọ́ kì í ṣe Yorùbá o. Nítorí náà ló ṣe mú gbogbo ẹ̀yin ọmọ Yorùbá olówó ọlọ́lá, ẹ̀yin stalwart, ẹ̀yin selling quality Yorùbá tó mú yín pa. Ẹ béèrè Bọ́lá Ìgè, under his watch ni o, under his reign as a president lọ́ mú Bọ́lá Ìgè padà sílẹ̀. Dọ́là ọlọ́lá wọn tí rẹ̀ ń tó pa Bọ́lá Ìgè. Ẹ bí bàbá Ọbásanjọ́, Mr. Fọlárin ńkọ́? Wọ́n ní yẹn náà commit suicide ní or something tó lẹ̀ purọ́ mọ́. Ṣùgbọ́n bàbá Awólọ́wọ̀ tí wọ́n nù wọn tẹ́lẹ̀, ó ní ẹ má bá Ọbásanjọ́ ní nǹkan pọ̀. Is a jealous cat, is an envious personality. Ológì ní òru ni, kò fẹ́ dáadáa fẹ́yìn ọmọ Yorùbá bọ́tẹ́ ẹ̀gbọ́n Akínrìnàdé ńkọ́? Àbẹ̀wò ló tún pé army fún pé kó wá repeat nǹkan tó sọ fún níjọ́ tó sọ bẹ́ẹ̀. Ìjọ yẹn lọ retire Ọmọ Yorùbá tó jẹ́ àmì yẹn o. Meanwhile, ìyẹn rò pé òun ti rí ọmọ Yorùbá ẹgbẹ́ òun sọ̀rọ̀ fún, kò mọ̀ pọ́ máa lè lọ́básanjọ́, kò mọ̀ pọ́ máa lè ní Ọbásanjọ́. Èkúté ilé ó lọ sọ fún Danjuma pé nǹkan báyìí báyìí ní Akínrìnàdé. Ṣé Akínrìnàdé ni? Mi ò rántí mọ́. Ìyẹn wá jẹ́ ọmọ kọ́. Ah, mo gbé sàdánkátà fáwọn ọmọ Yorùbá tó ń fọwọ́ sí júwe ilé bàbá wọn. Nígbà tí Danjuma pé yẹn pé ń gbọ́ kí ló wí, ọmọ Yorùbá yìí repeat ẹ̀ bí ẹni pé ní tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ńgbà tó máa dìrọ̀lẹ́, wọ́n retire ẹ̀. Ṣùgbọ́n Ọbásanjọ́, níbo lẹ wà lẹ́nìí? Ex former, gbogbo tẹ́ máa gbà nìyẹn: ex president, former president, ex this, ex that. Olórí burúkú nìyí. Ẹ ti mú kú mẹ́kọ̀ọ́ bàbá Ọbásanjọ́, lórí burúkú, olórí má jẹ díẹ̀. Bàbá kí bàbá, àwọn bàbá tó fi ń ṣépè fún bàbá, àwọn bàbá tó gùn wà lórí wọn, wọ́n ṣe ń bọ́ ọmọ sùn ló ń báyàwó ọmọ wọn sùn. Bàbá òṣì, òṣì ti wọlé yín. Bàbá Ọbásanjọ́, tẹ́ bá lẹ̀ ní jẹ́ káwa Yorùbá lọ, ẹ̀jẹ̀ yín òun lọ́lọ́run máa ta sílẹ̀, tá máa tẹ̀ mọ́lẹ̀, tá máa lọ sí Odùduwà nation. Ẹlẹ́ẹ̀ máa defend Nàìjíríà, Nàìjíríà tó ti fọ́mọ yín lórí, Nàìjíríà tó ti fọ́mọ yín lórí. Gbogbo dada táwọn lọ́wọ́ fẹ́ ṣe, ẹ̀yin lẹ bàjẹ́. Bàbá Ọbásanjọ́ o, ẹ̀yin náà lẹ jẹ́ káwọn ọmọ Yíbò lọ o. Ọ̀lẹ́ẹ̀dín yín, ọ̀lẹ́ẹ̀dín yín. Ogun Biafra gan ọlọ́lẹ̀ ni yín. Alábí Ìsámà lọ́lẹ̀ ni yín, lọ́lẹ̀ ń pa. Benjamin Adékúnlé tó jagun, ṣé bẹ́ẹ̀ náà lẹ́tún jẹ́ kó fáyà ẹ̀? Bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, kò lè bẹ́ ń ṣọ́ fún yín. Aláàárọ̀ tí ní kó dá fún yín, alálẹ̀ ò ní jẹ́ kí ó sunwọ̀n fún yín. Wọ́n ní kó má ṣépè fún yín, kó má bù yín. Tá a bá ṣàdúrà fún yín láti ìsìn dé eternity, kò ní mọ yín. Ẹni èpè ní yín, ẹni ibi ní yín, èpè ló tọ́ sí yín. Àwa nìkan kọ́ là ń ṣépè fún yín o, àwọn alálẹ̀ ń ṣépè fún yín. Àwọn èdìdí ọ̀run wọ́n máa dè yín pa ní bàbá Ọbásanjọ́. Thank you, Mr. Nelson, keep on. Ẹ máa gbàdúrà fún mi kọ́ lọ́ọ́ máa gbóhùn lẹ́nu mi. Olórí burúkú làwọn Ọbásanjọ́, olórí burúkú ní bàbá Tinubu. Ó ti tà wá. Ọmọ ẹ̀ lọ bá Gúnmi, wọ́n ń ṣe arrangement bí yá sàríà náà fẹ́ gbé wá ni, bí another Boko Haram ló fẹ́ wọ Lagos State ni. Àmọ́ o, Ṣèyí o, Olúṣèyí o, Olúṣèyí o, Tinubu àbí Edumegojukwu allegedly, tó o bá gbàbọ̀dẹ̀ fún wa, ò ní pẹ́ lórí ilẹ̀ Nàìjíríà o. Abiyamọ ni mí o. Ọ̀tọ́mọdé kékeré tó bá lóun máa ṣídìí àgbàlagbà wò, tójú ẹ̀ bá fọ́, ó fọ́ gbé ni. Ìwọ fẹ́ ta 60 million ọmọ Yorùbá fún Gúnmi, Sheikh Gumi tó ń lé ní Saudi Arabia, tó ń jẹ́ kó wọ Medina, tẹ́yìn wá ń gbé lárugẹ bẹ́ẹ̀ ń pẹ́ rí gold. Kò mà lè bẹ́ ń sọ fún gbogbo yín. Bàbá Tinubu, ẹ ti gbó sí kalẹ̀, ẹ ti tòṣì, ẹ ti tàyà fáwọn ọmọ yín. Ọmọ yín lọ bá Gumi pa pàdé àpòpọ̀, ó ń ṣe meeting pẹ̀lú Gumi. Ṣàtún appoint ọmọ yín náà ni? Ṣọ́tún elect ọmọ yín náà ni? Ṣọ́tún select ọmọ yín náà ni? Ẹ̀ ń wá bínú Ọlọ́run o, bàbá Tinubu. Gumi is not Igbo man, it's a Fulani. Bàbá Tinubu la mọ̀ bẹ́yà ìtọ́ Fúlàní náà fi dá wọn, bẹ́yà rape ya wọn, Fúlàní sá lọ ni. A lè sọ o, a lè sọ nítorí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Bẹ́yà rape wọn ni, torí náà wọn ṣe lè gbójú bàbá ńlá bàbá wọn síta. Mo ti sọ bí tí mo ti wá fún yín, nọ́mbà 19 Alágbèjì nísàlẹ̀ kó náà ti bí mi, wọ́n sorí mi sí orí bàbá ńlá bàbá mi, àti nọ́mbà 41 Orísun. Ẹ lọ́kẹ́ lọ́ bèrè, ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Ah, Mr. Babatunde, tẹ́ bá rí ọmọ Yorùbá pẹ̀lú Fúlàní tó ń foríkorí, rìgímọ̀ ni, rìkíṣí ni, àbòsí ni, àgàbàgebè ni. Wọ́n ti ní nǹkan kan tó jẹ́ ibi tó fẹ́ jọ ṣe. Ibi ló máa pa yín o, ibi máa pa Fúlàní. Pọ̀tẹ́ yín ọmọ Yorùbá, ẹ gbọ́ mi, kẹ́ gbọ́ mi yékéyéké. Tẹ́ bá lẹ́ fẹ́ gbàbọ̀dì nítorí owó olórí burúkú tó gbàgbé fún yín, owó máa jóná, ẹ máa kú dànù. Yes, good boy. Gumi, Tinubu, Miyetti Allah, ISWAP, Lakurawasi, Musibau, Ahmed, Fatai, gbogbo wọn tó ń pera wọn ní mùsùlùmí, tó wá jẹ́ ọmọ Yorùbá, tó ń gbè lẹ́yìn Fúlàní, tó lọ́nà ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn. Àwọn olórí burúkú tó hàn mẹ́sì kọ́kọ́ wálé ayé, tó jẹ́ pé abẹ́ Yorùbá nìyá wọn ti bí wọn, wọ́n wá fẹ́ gbàbọ̀dì fún wa. Wọ́n máa kú, wọ́n máa kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ni. Wọ́n máa kú lọ́jọ́ ìpè. A máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, a máa wọ́ wọn dà sínú Atlantic Ocean, a máa lọ sílẹ̀ lérí wa.
Odùduwà nation. Ẹ bá mi pín Mr. Babatunde. Thank you, good boy. Miyetti Allah is a terrorist. They are calling them bandit. Wọ́n lo euphemism. Wọn ò fẹ́ pọ̀lẹ̀ ní thief, wọ́n ní burglar ni. A thief is a thief any day. Fúlàní are terrorists. Bàbá Gúnmi onírùngbọ̀n ìgúnfẹ́, ó ní àwọn family mu ló wà nùgbò, and àwọn ọmọ àwọn ní terrorist, àwọn máa protect wọn ni. Ṣé ń gbọ́ nǹkan tí Fúlàní sọ? Fúlàní olórí burúkú lòun máa protect ọmọ apànìyàn. Fúlàní lòun máa protect ọmọ apànìyàn tó ń pa gbogbo ayé. But bàbá Tinubu o, ẹnì ìtàn jájá o, Ọọ̀ni of Ifẹ̀, ṣẹgbọ́n tí tẹgbọ́ wèrè Gúnmi wí? Ó lóun máa protect àwọn ọmọ àwọn tó ń pa yín. Ó lóun máa protect terrorist ọmọ àwọn tó ń bá fẹ́ pa yín kó pa yín, àwọn ò ní ṣe kankan fún wọn. Ṣùgbọ́n yín bàbá tá a pè ní bàbá Yorùbá, thank you, good boy, you be free too. The NATO said they are hearing your voice, so shout on, good boy. The North Atlantic Treaty Organization, NATO, says that they are hearing you, Biafrans. So we Yoruba still need to make so much noise, so much ariwo, and láti gbóhùn sókè. NATO lóhùn ògbúrò yín o, ṣùgbọ́n mo ní good news fún yín. Ted Cruz, Senator Ted Cruz ti gba lẹ́tà wa o, àwa Yorùbá Global 1000. Ted Cruz has received our letters. We wrote him two letters to confirm there are genocide o. Genocide is going on in Nigeria o. He should impress upon Donald Trump, John Donald Trump, to give the order for them to start acting on that sinking Nigeria. Ted Cruz lóhun ti gbọ́, ó lóhun tún máa lọ sí Senate, òun máa lọ bá Democratic counterpart òun sọ̀rọ̀. Ìyẹn là ń pè ní Greg Meeks. Greg Meeks, alágbára nínú àwọn Democratic Party ló jẹ́. Wọ́n máa bá wa lọ bá sọ̀rọ̀ tó máa sọwọ́pọ̀ pẹ̀lú Republican, torí Republican àti Democrat wọn kì í ríra wọn sójú. 6 and 9 ni wọ́n. Ṣùgbọ́n látẹ̀yìn, lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tó ń pa wá, Democrat máa dá sí o, toró lórí burúkú wọn Obama ó fọwọ́ sí kán vote fún Buhari. Obama wà ní àwọn tó gbé Jonathan Goodluck kó ń bẹ́ o, toró máa lè lòun náà. Ẹ̀yin ará mi, ẹ pariwo sókè, ẹ kọ lẹ́tà sí Mahmood Ali Yusuf, the African Union chairperson. Ó ní kò sí, ó sọ pé kò sí genocide. Ọmọ àlè ẹ̀, gbogbo òlú ẹ̀ kò tájégúnlẹ̀ Nàìjíríà, kò tó Sùúrù Lérè, gbogbo òlú ẹ̀ ò tó Enugu, gbogbo òlú ẹ̀ kò tó Màídúgùrí. Òun ló wá lanu gbangba, ló ń fọwọ́ òdì gbọ́ ọmọ Yorùbá létí pé kágbẹ́nuwa dákẹ́, kágbẹ́nuwa dákẹ́, kò sí genocide. Akpabio náà ó ń ṣe tiẹ̀, Wike ṣe tiẹ̀. Gbogbo àwọn wèrè àtàsímí tí bàbá Tinubu kó sẹ́yìn nìyẹn, àwọn tó fẹ́ fi gba, tó fẹ́ fi win election. Olúwa máa yé dáná ní o pẹ̀lú àṣẹ Ẹlẹ́dùmarè. Tẹ́ bá wọlé ní 227, ẹ̀ ní pẹ́ńbẹ̀. Bàbá Tinubu, ẹ gbọ́ mi dáadáa, pẹ̀lú àṣẹ Ẹlẹ́dùmarè, ẹ̀jẹ̀ Jésù máa yí dànù náà, iná ọ̀run máa sọ̀kalẹ̀, ó máa jó yín bíi gúgúrú. Bàbá Tinubu, ẹ ní lọ sórí àpèrè yẹn. Gbogbo ayé kẹ́ ra gbogbo ayé, kẹ́ fi gbogbo owó CBN kẹ́ lọ fi bribe, kẹ́ fi gbogbo owó ilé ayé fi bribe. Ẹ lè bribe Ọlọ́run mi o. Ọlọ́run mi ò kí ń gbóbi, kò kí ń gbowó o. A clean hand and a clear heart ló ń wò. Ọwọ́ yín ò mọ́, bàbá Tinubu. Ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín, bàbá Tinubu. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní, àwọn ọmọ ògidì Nàìjíríà, ó ń ṣàn lórí yín, ó ń pariwo lẹ́yìn lórí ìpẹ́. Wá wo bàbá apànìyàn yìí tó fi ilé ayé kó ọrọ̀ jọ tí kò mẹ́ńtọ́ máa jẹ́. Ẹ wá wo aṣèré bàbá yìí tó fi gbogbo ilé ayé ṣòwò ṣiṣẹ́, tọ́lọ́hun ní òun ní oil well, 17 oil well. Bàbá Tinubu, ṣe bímọ 17 tẹ́ fẹ́ pín fún ni, àbáwọn sàngbẹ́tọ̀ yín lè fẹ́ gbélé lọ́wọ́? Tẹ́ bá jáde láyé, kò ní bẹ́ ń ṣọ́ fún yín. Bàbá Tinubu, tá láàárọ̀ bá ti ní kó dáa fún yín, which everybody knew, ọlọ́sàn gẹ̀rẹ́ sí yín ní kó máa dáa fún yín. Alálẹ́ máa fẹsẹ̀ yí dànù náà, nítorí ẹ̀yin fún ara yín igi wọ́rọ́kọ́ ni yín. Ẹ lè tún iná ṣe àfi kẹ́ dàrú. Olúwa wa da kàńdá sí rẹ̀ sí yín, á dọ epo sí aṣọ àlá yín.
Tẹ́ fẹ́ máa fi purọ́ fún gbogbo aráyé. Kò sẹ́ni tí ò mọ̀ pé demon ni yín. Kò sẹ́ni tí ò mọ̀ pé ń gbé nǹkan. Gbogbo nǹkan tẹ́ gbé náà, kí ló dà fún yín? Àbíbá tí Oyíndàmọ́lá yín ló ń ṣe wèrè bí ẹran aṣẹ́wó ní New York. Ọmọ tẹ́ fi 2.5 million, $2.5 million tẹ́ fi ra lẹ́fún nìyẹn. Bẹ́ẹ̀ ni, my brother Wood Boy, in Saudi Arabia, each child, each Arabian boy and girl is worth $4 million. In Nigeria, we are what? 40 million deficit, minus 40 million. Wọ́n ti jẹ gbèsè lé wa lórí. All our lives now, we are going to see how we are going to settle the useless debt they collected. Baba Tinubu onínàkúnà o, the prodigal son of a bastard. Baba Tinubu, ẹ gbé ojú bàbá yín síta, mo fẹ́ wo bàbá tẹjọ. Tẹ bá gbé bàbá yín, I would like to see your father and your mother. I want to see which one of them you collected this wickedness from. I want to see which DNA that is enveloping your life. Go and let me see your picture of your father and your mother. President Tinubu, ẹ gbé ìyá yín àti bàbá yín síta kí n wo ojú àga ẹ. Níbo lẹ ti rí ojú burúkú tẹ fi ń pa wá? Ẹ gbé jáde. Ní gbogbo àgbáyé, wọ́n ń tọ́jú àwọn ọmọ wọn ni. Èmi tí mo wà l'Amẹ́ríkà, mò ń lọ pé 70, wọ́n ń fún mi lọ́wọ́, wọ́n ń fún mi lọ́wọ́ pé mo ní cancer, wọ́n ń fún mi lọ́wọ́ pé mo ní brain aneurysm. Wọ́n fún mi tí mo fi pé 65. Bàbá Tinubu, 15,000 ní First Bank ń sọ fún mi. Tí n bá wà nílé, màá ti kú túẹ́ bí ẹ̀dìẹ. Oògùn tí mo ń mu, the drugs for diabetes, for brain aneurysm, for not entertaining stroke, is over $450,000 a month. I am receiving drugs worth 450,000 a month. 450,000 a month naira. And I'm being given 15,000 naira a month in the dilapidated, decadent, evil one Nigeria, contraption Nigeria, amalgamated Nigeria, encapsulated Nigeria, emasculated Nigeria, oppressive Nigeria, intimidating Nigeria. Ẹ bá mi pín, share it. Enslavement Nigeria. They have turned everybody into fourth class, fifth class citizen. Ẹ bá mi kìlọ̀ fún wọn. Ẹ bá mi sọ fún wọn. Ẹ bá mi sọ fún wọn o. Nigeria is now an enslaved country, encapsulated Nigeria, emasculated Nigeria, intimidating Nigeria, oppressive Nigeria, amalgamated, expired, amalgamated Nigeria. That is the country that Baba Tinubu want to die in. That is the country the Fulani says you cannot go. That it is not negotiable. Ask Baba Tinubu, ask the president where he put his first wife, his second wife, his third wife. The fourth one is in the house. If he cannot separate Nigeria, why did he separate from his three wives? Thank you, good boy. Even in America, I am getting over $1,000. I'm getting over $1,500. I am 69. I am collecting right, left, and center. I just came back with a bag full of food. Food. I have to go and take it to other people that need food. Other people that need food are benefiting from me being a citizen, a senior citizen. Bàbá Tinubu, ẹ̀ ń febi pa àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ káwọn ọmọ wa lọ léèwé. Sanwó-Okú, Sanwó-Ogbó tẹgbẹ́ sí Lagos State. Ó ń wó òròwò ṣòkí. Ó ń fún àwọn ọmọ kéékèèké ní trauma. Postpartum trauma ló máa pa gbogbo yín. Bàbá Tinubu, mò ń ṣe MRI. MRI ẹ ti ṣe dáadáa rí l'Amẹ́ríkà bí 1,650, 1,650 ni mo lọ ṣe. Bàbá Tinubu, mi ò san one penny. Ó di orí ẹ̀kẹta tí dókítà ní kí n lọ ṣe àwọn rẹ́lẹ̀ yìí kò wọ́n dáadáa. Ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣe MRI, magnetic resonance imaging, MRI, magnetic resonance imaging of the stomach wọ́n ṣe, of the brain wọ́n ṣe, wọ́n ṣe gbogbo ẹ̀ka rí. Olúwa òjò rí nǹkan kan burúkú. Bàbá Tinubu, Each of this, ẹ mọ̀ pé $1,000, èló ló jẹ́? 1.5 million. Ó di ẹ̀mẹ́ta tí mo ṣe. Mo ti ṣe test 4.5 million. Bàbá Tinubu, mi ò san kọ́bọ̀. I did not pay one penny for a test that cost ₦4.5 million. Bàbá Tinubu, nobody can escape. When they go to hospital, they die. You go for fibroid, you bleed to death. You went there to have a baby, you die, and the poor little baby is left without a mother. Bàbá Tinubu oníkòmọkòtò, àjẹlójú onílé, jẹlójú àlejò, Oliver Twist, you never have enough, you will never have enough. Ẹ máa ma wá ní ọwọ́ yín bó ṣe ń bà á ló ń sún goalpost síwájú. Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, ọmọ Joseph Oyejekwe, ọlọ́pàá of Anambra, Ọbásanjọ́ oníkòmọkòtọ́, àjẹlójú onílé, jẹlójú àlejò, bàbá tó ti wà complicit, accessory before and after the fact of Boko Haram, kò ní bẹ́ńṣọ́ fún yín o, gbogbo yín ní kankan. Ọmọ mi Àmọ̀kẹ́ ò bẹ̀rù yín o. I'm going to speak my truth to power. Kò sọ̀rọ̀ kankan téèyàn kankan lè sọ. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ọ̀run òwò, ọ̀run ò jábọ́. Israeli pẹ̀lú Palestinian ń bára wọn fà, Israeli pẹ̀lú Hamas ń bára wọn fà, wọ́n á jọ fà á tó torí wọn ni. Russia àti Ukraine ń bára wọn fà, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, ọ̀run ò ní jábọ́. Fúlàní wèrè, Fúlàní amukumẹ́kọ àtijọ́ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ẹ rò pé ọmọlúwàbí wa ọ̀dẹ̀ ni? Ṣé ẹ rò pé ọmọlúwàbí wa ọ̀dẹ̀? Nítorí pé àwọn olówó wa, ọlọ́lá wa, senators wa, wọ́n ya mùsùà. Àwọn ọmọ táwa lábẹ́ wọn à ń ṣopò nù, à ń ṣe wèrè. Decorum tó fún wa ni, etiquette ta ni a máa gbé pamọ́ nsìn, ó máa di wóró sí wóró. A máa fi yín pa wẹ́dẹ́wẹ́dẹ́, a máa fi yín ṣe yánmọ́yánmọ́. A ti jọ̀wọ́ ṣòkòtò kan náà. We are not afraid of you. We are not afraid of you. Sister Esperanza, help me tell them that we are not afraid. There is a new sheriff in town, and therefore it is not going to be business as usual, because the new sheriff will not take all the nonsense radicalization of killers, of terrorists. We are not going to take it. All your shenanigans, all your shenanigans will be buried. And whether you like it or not, Donald Trump is coming to Nigeria. Oh. The embassy is waiting for go. Go. No matter what, come. Mr. Olúfẹ́mi, ẹ bá mi fi ránṣẹ́ sí gbogbo àwọn olórí burúkú tó ń pera wọn ní olórí wa. Olórí májẹ̀tìrẹ ni wọ́n. Sister Esperanza, ẹ bá mi fi ránṣẹ́. Share it to all your contacts and to those that said that we will not go. Our self-determination, our jailbreak from the contraption, from the amalgamated that has expired 11 years ago. Yoruba Oduduwa children, we are not afraid, but we don't want to control anybody. We want to determine our destiny and we want to plan our future. Therefore, I said therefore, I said subsequently, we are not going to give up. We are determined. We are convinced that our glory, our potential must not be buried. We will not allow it. Not on my watch. Will any Fulani says we shall bend down and then they'll put their legs on our neck? No. I said capital no. We are not going to take any more of your nonsense, any more of your rubbish. Any one of your shenanigans will be buried now and forever be buried. We are in the same trousers. And now, Oduduwa children is going to tear it to pieces. Tear it to pieces. Because we have gotten to that stage. You do not like Jojo. You do not like Jojo Fulani. You will see war, war, because Donald Trump is in town. You can bribe everybody. Bribe Mahmoud Ali Yusuf, chairman of African Union. Sulu Gambari, useless Fulani representative. Amina Mohammed, you ain't seen nothing yet. Something is going to blow you apart. You are now Assistant Secretary General in the United Nations. Who elected you? Who appointed you? I thought you were a Briton. You want to represent Nigeria. You are a bastard. Amina Mohammed, you are an authentic British bastard. I don't know where you came from. We will not allow it, yes.
We will not allow colonial settlers, local settlers to come and inherit our ancestral land. It's not going to happen, oh. Fulani, get your head straight. You are a colonial settlers. We are the indigenous owner of our lands. And therefore, our ancestors, they demand that we reclaim our land. You are an encroacher. And those of you that are accessories before and after the fact of Fulani encroaching on our land, e no go better for you o. Untimely death is already at your doorstep. It is going to open the door, sit in your living room, you will serve them, they will drink, and then wọ́n wá pa yín. Ṣe lólórí burúkú ni. Bàbá T-Pain, the father of Fọláṣadé Òjó, the father of Ṣèyí Odumegwu Ojukwu, allegedly your father sent you to Gumi to go and compromise, to go and collude. You are not afraid of untimely death, or you think death is impossible? Tó bá gbàbọ̀dẹ̀ fún wa, Ṣèyí Tinubu, tó bá gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, ikú òjijì ló fẹ́ kú yẹn o. Ó máa mú transformer dání ni o, ó máa ṣègbé. Tọmọdé bá ní kí làgbàlagbà kan fẹ́ ṣe, àgbàlagbà á fi wọ́n n tó lè ṣe. You and Gumi should not have anything whatsoever in common. But I saw you in camera o, sitting down with Gumi, the pariah, the bastard, the monster, monster. Sheikh Gumi is a monster. He can sit among insurgents, Boko Haram insurgents, murderers, and he has the temerity, he has the audacity, he has the boldness and the bodacious stance to say that the Boko Haram in the forest are their relatives and that the terrorists are their children and they have to protect them. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣẹ́gbọ́n tí Gumi wí ṣẹ́sùn ní ó láwọn terrorists yẹn ọmọ àwọn ní àwọn dẹ̀ máa protect wọn. Ọmọ àlè ní tẹ́ bá tún dákẹ́, tẹ́ ẹ̀ gbóhùn yín sókè kí United Nations máa gbọ́, kí World Health gan máa gbọ́, kí African Union máa gbọ́, kọ́ ọmọ àlẹ́ kó wá sí máa gbọ́ ipe Fúlàní lòun ò ní ṣe nǹkan kan fáwọn ọmọ òun. Wọ́n á pa bótobòtó sí yín lára ló ń sọ fún yín yẹn. Ẹ wá gbẹ́nu rọ̀, ẹ dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́, ẹ dákẹ́ rọ̀rọ̀rọ̀rọ̀ bí omi inú àmù. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dákẹ́ minimini bí omi inú àmù, ẹ pa pínrín jẹ, ẹ sùn bí ọbẹ̀ inú ìṣàsùn. Fúlàní fẹ́ máa wá ṣe gbọ́s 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 lórí ilẹ̀ ancestral father yín. Ẹ wá lẹ́yìn níjà. Mi ò lè jà, mi ò kí ń jọmọ kó gbọ́ yìí ó lè bá bẹ́ẹ̀ o. Ẹ ń ṣọmọ àlè o, ọmọ aládé ni yín o, ọmọ onírùkẹrẹ ni yín o. And for us to now sit down and start looking at Fulani, are you telling me you are not ready for the jailbreak? The key is in our hand o. When we open it, you must follow us by fire, by thunder. All our detractors, the senators, the obas, especially Ọọ̀ni, ẹni tó Ògúnwùsì, ẹni tó Ògúnwùsì, ẹ̀yin ń pa àwọn ọmọ Yorùbá pẹ̀lú Jímọ̀ Ológùdù Ọ̀jájá, ẹni tó Ògúnwùsì the second, ọba Ọ̀ọ̀ni, ẹ̀yin ń pa àwọn èèyàn yín torí pé ẹ fẹ́ ralé, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ kọ́ mall. Ilé tẹ fi tọ́mọ o, èrè ló máa wò ó. The ethnic nations are ready to go. Bẹ́ẹ̀ ni the Diamond groups, Mr. Ẹni tó Ògúnwùsì, ẹ̀ ń dójú tì wá. Ẹ ti fẹ́ sọ àwọn Yorùbá dẹni lẹ́lẹ̀ adójútì nìyẹn. Wọ́n lọ ṣẹ̀ṣẹ̀ kọ́lé fún bàbá yín ni. Ṣé inú gọ́tà ni bàbá yín sùn sí tẹ́lẹ̀? Kì í ṣe inú ààfin náà ló ń sùn. Ah! Ṣubú Adé Olúbùṣe the second a máa wọ ẹkún mu nínú sàré. Ẹni tó Ògúnwùsì, ẹ̀ ń dójú ti Yorùbá land, ẹ̀ ń pa àwọn ọmọ lójúlójú lọ́gbọ̀n, ẹ wá ń ṣe, ẹ̀ ń ṣe ẹnu jẹ́jẹ́ mutí. Mẹ́sà Babátúndé, ẹ bá mi pín pé Ọọ̀ni ti ń pa wá o. Bọ́n ṣe ń nà wá ló ń pa wá. Wọ́n ti gbalẹ̀ àwọn Fámúrèwá, Fámúrèwá, wọ́n ti gba gbogbo ilẹ̀ wọn. Owó tó fi talẹ̀ náà fi ń kọ́ mall. Ẹni tó Ògúnwùsì o, Ọba rádaràda ló fẹ́ yà o. Tó o bá ṣọ́ra ṣe, a máa pa àwọn ṣubú adé, àwọn síjú adé kán wá bá wa fà ẹ́ lọ. A máa pe àwọn Adésọjí Adérẹ̀mí kán fokùn sí ẹ lọ́rùn, kán fà ẹ́ lọ. Olóbù iṣan ọba, ọba tó ń pa àwọn subject ẹ̀, àwọn wo ló máa sábà ló máa wá gbé sàdánkátà tó máa gbóríyìn fún ẹ? Ṣáwọn ọmọ Fúlàní ló fẹ́ máa yìn ẹ́? Ẹ̀yin ọba tẹ́tà wá, all you obas in Yoruba land that are complicit, that have compromised, you are not going to last on your throne o. Untimely demise, untimely demise is coming. Yes, because Tinubu has locked them in the bottle. Even I heard that the actors and actresses, those senseless, missionless, visionless actors that cannot stand, they cannot stand with their brains talking. It is hunger, validation that they're looking for. But their infrastructure, stomach infrastructure, will lead them to untimely death. Tell them for me, oh, the actors and the actresses. I will soon have their time. I want to find their names because I'm going to be calling their names. But tell them, if they don't want untimely calamity, chaos, trouble, they must not come out and start telling us, Baba Tinubu, that T-Pain is due for another election in 2027. Otherwise, when God comes for Mr. T-Pain, he will pack all of them and take them to hell. Everybody start shouting. Mahmoud Ali Yusuf, the African Union chairperson, has slapped us injuriously that there's no genocide in Nigeria. It's an African Union. I don't know where he got his data from, oh, but write him. Write him. If you don't have the address, I will give you. And lambast the bastard. Tell the chairman of African Union, Mahmoud Ali Yusuf. That's his name. He's from Djibouti. From Djibouti City, a country that is less than 2 million. Talking as if he knew what is going on in our country. Yes, Mr. Wood, I'm ashamed now. Even though I was born into that contraption. When people say I'm from Sierra Leone, I don't correct them. I used to be proud. In 1977 in my school, if they said they want foreign students, I'll be the first one to come out. Yes, I'm a Nigerian. I'm a Nigerian. I'm a Nigerian. These days, I don't come out. Oh, I must tell you the truth. I am ashamed of what that contraption has become. Amalgamated country that has no leg. It doesn't have any meaning. Igbos want to go, they said no. Now Yoruba said they want to go, they said no. What of Akwa Ibom? They said never. What about the Benin? They said, how dare you? They want to encapsulate us. But we refuse to be encapsulated. We refuse to be intimidated. We refuse to be enslaved. And we refuse, we denounce oppression. We will not take it. So tell them, Oduduwa Nation, Biafra Nation, Akwa Ibom Nation, Hausa Nation, Benin Nation, Benue Nation, Plateau Nation, we are going, oh, we are going. President T-Pain, whether you like it or not, we are going. If you refuse to, you will die on your seat. Shettima is ready to knife you. Nuhu Ribadu is bringing terrorists to your territory. Your advisor, your national advisor, is a Boko Haram informant. Wọ́n ti sọ wá dẹrú Fúlàní. Even the billionaires cannot talk. They have cut their tongues. Otedola has not said anything. Instead, he's kissing the ass of Dangote, supporting Dangote with all the heinous crimes Dangote is performing on our street. Killing with his cars, with his vans and lorries. Ọ̀tẹ́dọ́lá, bàbá ẹ̀ ti jíwó kalẹ̀ fún ẹ, ó wá lọ ṣiṣẹ́ kún. Ọ̀tẹ́dọ́lá, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ẹ pẹ̀lú ayé ní billionaire ẹ̀ ní voice. You have money, you have swagger, you have no guts, you have no courage. Ọ̀lẹ àfàjọ náyẹn, ọjọ́ Mickey Mouse náyẹn.
Gbogbo ẹ̀yin millionaire, billionaire Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá, ògidì ọmọ àlè nìyẹn, ojo nìyẹn, èkúté ilé nìyẹn. Fúlàní lológbò ìyá àgbà tó mú yín jẹ palẹ́yọ kọ̀ọ̀kan. Ó dìgbà tó ń bá wọlé tọ̀ yín wá kẹ́ tó mọ̀ pé ti rugi oyin. Fúlàní is coming to your doors. All of you impotent observers, you are all impotent. I don't care whether you are father of 10 or 25 children, you are impotent. Ẹ ní guts, kò sí boldness kankan nínú bones yín. Ẹ ti become impotent observer. Kí la fẹ́ fi yín ṣe? A máa fi yín pa wẹ́dẹ̀wẹ̀rẹ̀ ni. Thank you, Mr. Okewo. A máa gbàlúwa tẹ́bálà ní lọ, a máa pe kú kalẹ̀ fún yín ni. A máa ní kọ́lọ́hún ránṣẹ́ kú. Ó ti wà lẹ́nu ọ̀nà yín tó máa máa pa yín ní kọ̀ọ̀kan. Ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ ń tà wá, ẹ̀ ní pẹ́ lórí àpèrè baba ńlá baba yín o. Àwọn onílẹ̀ tí ń bínú sí yín o. Àwọn alálẹ̀ wọ́n máa yọ̀ yín ṣubú ní. Nítorí náà lẹ ṣe lágbára, ẹ ti gbàbọ̀dè. Kò ságbára lọ́wọ́ yín mọ́, kò sóhùn lẹ́nu yín mọ́, àṣẹ ò sí lẹ́nu yín mọ́. Ẹ máa kan ìdí nídìí yọ̀. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ń tà wá, tẹ́ni kò ṣe nǹkan kan, tẹ́ bá tà wá fún Fúlàní, owó lẹ máa gbà, ẹ máa kú fún wa ni o. Èyí tó máa jóná bí gúgúrú wà nù yín, èyí tó máa kú tú ẹ ó wà nù yín, èyí tó máa jáde tó máa ya wèrè. Yes, Mr. Okeowo, they are coming, don't worry. Ted Cruz, Senator Ted Cruz of Texas, ó ti gba lẹ́tà wa o. Ó ti gba lẹ́tà. Ó lọ bá Greg Meeks, the Democrat super super extraordinary person. Greg Meeks, ó ń lọ sọ fún wọn o báwo ọmọ Yorùbá fẹ́ lọ o. Wọ́n ti pa wá pa wá o. Àwa takù àníkù o, àmàdélẹ̀ lérí. Àwọn tó gbàbọ̀dẹ̀ fún wa lọ́lọ́run máa tì sínú omi òkun pupa, ló máa sọ wọ́n sí Atlantic Ocean, lómi máa gbé wọn jẹ, ẹja ńlá gbé wọn jẹ bó ṣe gbé Jónà jẹ́ ń jọ sí àwọn olórí burúkú. Ká ṣe fẹ́. Even Djibouti ṣe referendum. Djibouti, he did referendum in May. Wọ́n gba independence in June 1977. So why can't we? After being under Fulani for almost 111, 12 years, why can't we go? We are 60 million o, more than 60 million o, all over the world o. They know we Yoruba o, they know we Oduduwa o. Adúpẹ́ fọlọ́run. Mr. Okewo, a máa lọ. Ẹ máa sọ fọlọ́run kó máa pa gbogbo àwọn tó fẹ́ dé wa lọ́wọ́, àwọn tó là ní lọ. Ẹ má gbàdúrà kan change mind wọn. Ẹ gbàdúrà pé kọ́lọ́run kó pa wọ́n. Ẹ ní kọ́lọ́run kó pa wọ́n fún wa. Tó bá pa wọ́n, wọ́n á lọ jẹ́wọ́ bó ṣe jẹ́ fọlọ́run. Àwa máa lọ, a máa lọ, kò sí nǹkan tẹ́ máa ṣe. Ẹni tó Ògúnwùsì, mo tún pè kí n tó máa lọ. Wọ́n ti ní Jímọ̀ Ológùdù tó fi jọba, ó wà lẹ́wọ̀n. Tí wọ́n kò bá ṣọ́ra ṣe, ẹni tó Ògúnwùsì Ọ̀jájá the second, Ọọ̀ni of Ifẹ̀, máa gbé ẹ lọ sí International Criminal Court o. Mi ní lọ́ba ni ẹ o. Ọba Yorùbá ń ṣẹ̀wọ̀n ní Amẹ́ríkà. Kó má jẹ́ pé éègì ni wọ́n kó má ti ṣe tiẹ̀ o. You are complicit, you have compromised on your watch. Wọ́n ń pọ̀ ọmọ Yorùbá, wọ́n ń kówó wá fún ẹ, ẹ fi ń kọ́lé, ẹ fi ń kọ́ mọ́ọ̀lù. Tsunami ló máa wọ lọ. Tsunami Ọlọ́run máa sọ̀kalẹ̀, ó máa wọ́ gbogbo ilé yín lọ, gbogbo ilé tẹ fi ẹ̀jẹ̀ wá, tẹ fi rà, tẹ fi kójọ. Ẹ gbọ́n tọ́lọ́run wí ni. Ọlọ́run ní aṣiwèrè, ẹ̀yin aṣiwèrè tẹ fi ilé ayé kó ọrọ̀ jọ, ẹ kò mẹ́ni tó máa jẹ́. All you fools that you gather and accumulate, amass wealth and prosperity, you are accumulating it, but you do not know who is going to enjoy it. Ta ló fún yín ní guarantee pé yín lè máa gbádùn ẹ? Ta ló fún yín ní guarantee pé ẹ máa rí fílẹ̀ fáwọn ọmọ yín? Àbẹ́ ẹ̀rí tó ṣẹlẹ̀ sí King Saul ni. Ìjọ kan náà lójú ogun, ogun dẹ̀ ti dé sí Nàìjíríà o, the same day, pẹ̀lú ìsìlámù olórí burúkú wọn. Kí ló rí nígbà nídìí ìsìlámù náà? Ṣé bọ́ ní ọlọ́run àwọn oníkàwọn máa pààyàn? Tọ́lọ́run yín bá lágbára, yín lè máa pààyàn fún. Jésù tèmi ni. Ẹ gbọ́ orin tí mo fẹ́ kọ fún yín ni. Lord, you feed me, Lord, when others feed their gods. You fight for me, Lord, when others fight for their God. You know they use me play, oh Baba. You know they use me play, my Father. You carry me, Lord, when others carry their God. You feed me, Lord.
When others feed their gods. You fight for me, Lord, when others kill for their gods. You no dey use me play, oh Baba. You no dey use me play, Jesus. You carry me, oh Baba, when others dey carry their gods, oh. Orin tí a máa kọ fún wọn nìyẹn. Nígbà táwọn Fúlàní tó ń carry Allahu Akbar tó náà ń pààyàn, wọ́n ń carry God wọn. Jésù ló carry èmi. Tí n bá fẹ́ kó sínú iná, á gbé mi. Tí n bá wà nínú iná, á fomi paná. Òun ló ń gbé èmi, èmi kọ́ ni mò ń gbé Ọlọ́run mi. Táwọn ọmọ Mùsùlùmí bá láwọn fẹ́ máa pa èèyàn fọlọ́run àwọn, wọn ò lọ́lọ́run o. Kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run, ṣùgbọ́n táwọn bá ń gbèjà Ọlọ́run wọn, kán tún palẹ̀ kán lọ́wọ́ Ọlọ́run mi. Àwọn ọmọ Kìrìsìtẹ́nì, Jésù ló ń fún wa lágbára o. Àwọn ò lọ́lọ́run mi o, àdẹ̀lẹ̀ gbèjẹ́ ẹ wá kó Ìsìlámù, ẹ kọ́ ní burúkú wá bá wa, ẹ fẹ́ máa pa wá pé dandan ní ká gbọ́dọ̀ ṣe Ìsìlámù. You dey joke. Why do you need to force anybody to be Islam? Why? Tẹwa ní àdìtì. If it is jihad, start killing yourself o. There are disobedient Muslims. Kill them. They are your people. But you're not going to come to our ancestral land and force us. You want to force us to be Islam. My parents were Muslims. I chose to be a Christian, and nothing. From now till eternity, nothing will change it. I am a Christian. I'm a joint heirs with Christ. I'm the apple of God's eye. He is my father. I'm a chosen generation, a royal priesthood, a holy nation, a peculiar person. God has taken me from the miry clay, from darkness, and He has shown me His marvelous light. My eyes of understanding has been enlightened. Ẹ̀yin ọmọ Mùsùlùmí, inú òkùnkùn lẹ wà o, ẹ mọ Ọlọ́run tẹ́ ń sìn. Ẹ lọ sí John 14 verse 6. Jesus said, "I am the way, I am the truth and the life. And nobody," ó ní kò sí bàbá ńlá ẹnìkan tó máa rọ́lọ́run àfi through òun. So tẹ bá pẹ́pẹ́pẹ́ tẹ tẹ̀lé Ìsìlámù yín, tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yín, bí Jésù á yọ sí yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀run alákejì lẹ́ ń lọ. Ọ̀run alákejì, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ gbé jáde nínú Kùránì yín. Ẹ gbé jáde níbi tí Muhammed sọ pé ọwọ́ ọ̀tún Elédùmarè lòún wà. Ẹ lọ síbi tán sí Muhammed sí, ẹ rí egungun ẹ̀. Ẹ lọ síbi tán sí Jésù sí, aṣọ nìkan ló wà níbẹ̀, ó ti dìde. Ó ti dìde ní ìsà òkú. Mi ò preach religion. Gbogbo ẹ̀yin ọmọ màlẹ́kẹ́ ń ṣe bí wèrè. Tán ti da wèrè bolẹ̀. Tán ti da small pox, chicken pox sí yín lágbárí. Tẹ́ fẹ́ bá Fúlàní kú, Fúlàní ló máa pa yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ Ìsìlámù, tẹ́ ń gbè sẹ́yìn ọmọ Ìsìlámù, tẹ́ ní Fúlàní lẹ fẹ́ bá lọ, Fúlàní máa happen sí yín o. Fúlàní is going to happen to you. Wọ́n máa pa yín sọnù ni. Ẹ kú dànù. Ń tẹ́yìn náà believe ni. Ọmọ àlè kan ni mo gbọ́ lánàá. Wọ́n ní ṣó lè pàyà ẹ̀ tí ò bá ṣe Ìsìlámù? Ó ní nǹkan tí Ìsìlámù bá wí lòun máa ṣe. Ṣé ẹ ráwọn nǹkan tó ń ṣe fún yín? Wọ́n ní káwọn ọmọ yín pa yín tẹ́ ẹ bá ṣe Ìsìlámù. Nǹkan tí Ìsìlámù gbé wá bá wọn nìyẹn o. That is what Islam is telling them. Kill your brother, kill your sister, as long as they are not Islam. Did you see Christians killing anybody because they are not Christians? I have Muslims in my family. I didn't kill them because they didn't join me. We have pastors in my family. We have traditional worshippers. They are still my family. If that is what they want to do, that is their problem. I have preached, I have evangelized, I have begged, but I'm not God. I cannot change anybody. I can only evangelize the Muslims. Ẹ̀yin ọmọ ọmọlé ẹ̀ evangelize, ẹ fẹ́ máa pa wá ni. Òjìji ọ̀run ló máa wó yín mọ́lẹ̀. Pẹ̀lú òkúta iná á fi fọ́ orí yín dànù. Tẹ́ bá láì ní jẹ́ ká mí, ẹ̀yin gan ò ní nísinmi o. Ewé ojú omi ò kí nísinmi. Ẹ̀yin náà ò ní nísinmi. Bó ṣe máa rí fún yín nìyẹn. Good boy, thank you so much. Isif, religion is a terror. They need to have connection, fellowship with God, not religion. All these religious Muslim bastards that are killing everybody all over the world, God has to do something about them. They are crazy. Satan is their father. And that is why they are going all around like smallpox, chicken pox, killing everybody. And they are going to kill their parents, kill their brothers. Can't you see that is madness? Madness of the first class order. So, my brother, I know today is Saturday. I want you to go and enjoy. Go out there and prosper. Go and enjoy. Have an amazing weekend. Awesome day. Because the Lord is your strength. Is the lifter and And the glory of your head. So go and prosper, my brothers and my sisters. God bless you all. Till I see you again. Help me share and share. Subscribe and share. Thank you, my brothers, my sisters. You are awesome. You are phenomenal. I thank you. Thank you very much. God bless you, Mr. Okewo. Mr. IC. Thank you. Good boy. I'll see you. Mr. Waris, mi ò rí yín lẹ́ni o. Mr. Waris, I miss you. Please come on, come on, come on. Thank you so much, my brother. Thank you, everyone. You have a wonderful day today. And may the love of God, the beauty of God, the strength of God, the protection of God, and the preservation of God keep you, keep you. Mr. Joseph, thank you. May the beauty of God descend upon you and envelop you. Let the fire of the Holy Ghost surround you like a shield. It's your shield, your buckler, your honor of salvation. And God will continue to elevate you. You will go from glory to glory, from power to power, in the name of Jesus. Thank you, my brothers. You have a nice, wonderful weekend, and I'll see you again. God bless you all. Thank you, my brethren.
Tó jẹ́ pé tẹ bá wọ ṣòkòtò yín, tẹ wọ polo yín, tẹ wọ gbogbo ẹ̀ sísàlẹ̀ tán, ẹ ń wọlé lórí, ẹ ń wọ party lọ nìyẹn tó gbáski tó mú.
Thank you so much. Bye bye.
Yes, àwọn fine fine design ó wà. Bákan náà, àwọn fìlà lọ́lọ́kan òjọ̀kan, turban scarf, turban cap, auto gèlè, mo ní wọn lóríṣiríṣi, any colour, any design tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Mo láwọn tó jẹ́ wípé net ni wọ́n fi ṣe, mo dẹ̀ láwọn tó fi aṣọ tó thick ṣe, mo dẹ̀ ní tó fi damask ṣe. Èyí tẹ́ fẹ́ ni bá fẹ́ ni. Mo ní tí wọ́n fi materials tí wọ́n fi ṣe ní auto gèlè. I have it, and I also have it in different different colours. I have six colour, six colour ẹ̀ ní mo ní. Materials òun ló fi ṣe auto gèlè yìí. Materials ni, kì í ṣe damask, kì í ṣe àwọn gèlè party tó máa ń wé yẹn. Materials òun ló fi ṣe. I have it in six colour and it's very very beautiful. Òun nìyí. Mo bọ̀, ẹ jẹ́ sáré fi wọ̀nyí. Ẹ má tí ì lọ o, ẹ wá bá mi rajà o. Ẹ jẹ́ kí n wọ̀ sí orí adéṣẹwà kẹrin. Ó fine dáadáa. Materials ni wọ́n fi ṣe lè, materials ni. Orí àwọn kìíní kò lè dàbí kéèyàn wé sí orí èèyàn gangan. Orí èèyàn gangan làwọn kìíní ti máa ń fà. Ṣé mi ò ní dé sórí mi báyìí tó yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀ lórí bèbí? Orí àwọn èèyàn gangan ló máa ti ń fà, kì í ṣe orí àwọn ike yìí. Ohun tó bá mú yín tẹ rí lórí ike tó fine, ẹ believe pé tẹ bá wá wé sí orí èèyàn gangan, yes, ó máa fine jù báyìí lọ. Òun ni, ẹ wò ó, materials ni auto gèlè tẹ́ ń wò yìí. Materials ni mo wá ní six colour ni mo ní fún gèlè tẹ́ ń wò yìí. So mo ní wọn ní oríṣiríṣi. Auto gèlè ló kún bíbà, ó dẹ̀ tún wà níta náà tí mo tún kó wọn sí rẹpẹtẹ lóríṣiríṣi colour nínú pack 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 pack, ó wà ń bẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Tẹ́ bá ti wá rí èyí tẹ́ fẹ́, àwọn another design tún lè léyìí náà. Design pọ̀, mi ní parọ́ fún yẹn, ìyá mi, ó pọ̀. Èmi gan mọye design tí mo ní, mi ò mọ̀. Mo kàn ṣàmọ̀ wípé mo ní wọn ní oríṣiríṣi ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn kaftan gown náà lẹ bá fẹ́ tó fine, tẹ́ lè fi lo something like this, either lọ sí party, lọ sí anywhere. Bó ṣe wà yìí sí, mo wọ leggings sísàlẹ̀, mo wọ three quarter leggings, mo wọ sísàlẹ̀ bó ṣe wà yìí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ pé ẹ lè dira òtútù sí ìsàlẹ̀ ni tẹ́ máa dira, because a ti wà lásìkò òtútù báyìí. Torí ẹ̀gbọ́n mi ìfẹ́ kó aṣọ wọlé mọ́ for now. Mo ti kó ọjà ọdún wọlé, ẹ̀ àdẹ̀ tún lè sọ ṣá, mo tún sì lè gbọ́jà aṣọ wọlé. So a ṣì wà lásìkò òtútù báyìí. So èyí tẹ́ bá fẹ́, àwọn tẹ́ lè lò lẹ́yìn tẹ́ bá dira òtútù yín tán, tẹ́ máa wá wọlé lórí, tẹ́ máa rock party, ó wà available. Bákan náà, gbogbo èyí tẹ́ bá fẹ́ ra ẹja, ẹja gbígbẹ, edé ńláńlá àtàwọn edé wẹ́wẹ́, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gàrí, ó wà available. Gàrí yellow, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra rice ọ̀fadà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọ̀gbọ̀nọ̀, African store wà nílẹ̀gbẹ̀ẹ́ bíbá yìí. Mo sọ fún yín pé mo ní àwọn store yẹn, ó pọ̀ gan sínú bíbá yìí, and each each one ló ní ọjà tí mo fi ń tò. Irú bíbá yìí sì tí mo wà ń sìn, spiritual store mi lélẹ̀ pẹ̀lú àwọn ọjà extra extra aṣọ, àwọn ni mo tò sí bíbá yìí. Look at it. Ṣe ti rí wọn bó ṣe lọ? Ẹ ti rí bó ṣe lọ rẹ́rẹ́rẹ́. Kámẹ́rà ò gbé tán yé.
Ẹ má bínú, fóònù yẹn ti yọ, ń bọ̀, ẹ jẹ́ ẹ ráìdì fóònù mi padà. So gbogbo ọjà mi ló ní ibi tí mo tò oníkálukú tiẹ̀ sí. So ibi báyìí sìn, spiritual products, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, curse breaker. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní challenges, ẹ jẹ́ ká jọ kó tọ̀ Ọlọ́run lọ. Òun ló lè ṣe é, Ọlọ́run ló lè ṣe, òun ló lè sọ̀rọ̀ èèyàn di ayọ̀, òun ló lè sọ ẹ̀gàn ẹ̀dá di ògo, òun ló lè mú arọ lárọ̀dá, òun ló lè wo aláìsàn sàn. Àìlówó lọ́wọ́ àìsàn ni, òun làlákàlà àìsàn ni, nítorí Bíbélì jẹ́ kó yé wa wípé gbogbo àlàkọjá tí a bá ti rí, ká máa pè ní àìsàn ibà. Ẹ wo títóbi onímájẹ̀mú ọba àwọn ọba, ó fi gbogbo ìṣòro, gbogbo àìsàn, ó fi wé ibà. Ó wá ní ká pàṣẹ fún ibà yẹn, ká fi wé ẹ̀mí àjòjì, ká pàṣẹ fún kó jáde níbi kọ̀lọ̀fín tó bá wà. Kristi dùn, ó sì pé ó dùn sí i. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything for spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ ká jọ fi tọ́ Ọlọ́run tọ̀, á sì jọ rí títóbi ìyanu Ọlọ́run, á jọ ní testimony ayọ̀. Tẹ́ bá ti ní testimony ayọ̀, èmi náà ni mo ní testimony ayọ̀ yẹn, nítorí pé kí ni? Ẹ máa mọ̀ wípé èmi lọ́lọ́run lò àti ọwọ́ mi, èmi lọ́lọ́run ṣe kí ni ló fi iṣẹ́ yẹn rán tẹ́ fi lò ó, tí òkè ìṣòro yẹn fi dìpẹ̀tẹ́lẹ̀. Lórúkọ Jésù, àdúrà gbogbo wa sì gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra spiritual items lọ́wọ́ mi, ẹ túbọ̀ máa rí ìyanu Ọlọ́run sí i, torí mo mọ èèyàn tó ń fún mi ní testimony, mo sì mọ iye àwọn tí wọ́n introduce customer sí mi, mi ò lè kà wọ́n tán. So ẹ túbọ̀ máa rí ìyanu Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá tí ìrà náà tẹ́ máa rà, ẹ rí ìyanu Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ send ọjà yín, ẹ rí ìyanu Ọlọ́run, because mo ti ní other spiritual items tó pọ̀ gan. Bó bá wá ṣe ń dọ́dọ̀ yín báyìí, ní orúkọ tí bá tó mọ́ ti Ẹ̀mí Mímọ́, ìyanu á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé yín. Gbogbo ohun tí wọ́n torí ẹ̀ order fún iṣẹ́, ní orúkọ Jésù, ó máa jẹ́ fún yín, ẹ̀rọ àánú gbà. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àìsàn abẹ́lẹ́ni tó ń ṣe àìsàn láti ọjọ́ pípẹ́, ẹ ṣe kí ni? Ẹ wá lo spiritual something sí i. Màá dẹ̀ fi àsìkò yìí, màá fi advice àwọn èèyàn. Àṣẹ fídíò yóò ní gùn jù. Ẹ jọ̀ọ́, ṣe rí tí ẹ bá ti rí any sickness, ẹ má máa sáré lọ gba abẹ́rẹ́ lọ hospital. Ẹ jọ̀ọ́, especially èyí tẹ́ wà l'abroad. Ẹlòmíì tó rí bá fọ báyìí, ó lọ gba abẹ́rẹ́ lọ hospital. Ẹlòmíì tínú bá run, ẹlòmíì tára bá ní tí kinní kan ṣe. And àwọn hospital náà kẹ̀dẹ̀, oògùn ló máa ń kọ́kọ́ fún yàn. Tẹ́ bá ti wá rí wípé ẹ ń lo oògùn yẹn lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ tètè tọwọ́ lébọ̀ọ́ kó tó di pé wọ́n máa sọ fún yín pé ẹ máa ṣe x-ray, ẹ wọ́n padà detect kinní kan, wọ́n padà detect kinní kan. Ẹ tètè treatment tẹ́ bá ti lọ fún ní hospital. Àwọn àbúrò sáré gúnyàn lábẹ́rẹ́, oògùn ló máa kọ́kọ́ kọ fún yín. Wọ́n wá ti kọ oògùn yẹn fún yẹn, ti lò lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, kò ṣiṣẹ́. Ẹ tún padà lọ́wọ́ tún fún yín lánàá dáwọ̀, kò ṣiṣẹ́. Ẹ tètè tẹsẹ̀ lé bọ́. Ẹ má jẹ́ kó pass drip fún yín lábẹ́rẹ́ pọ́ fẹ́ flush anything lára yín. Ó léwu. A lot of people ò dẹ̀ mọ́. Àwọn ọfà kan wà tó yẹ pé tẹ́ bá ti lè gba abẹ́rẹ́ sí báyìí, ọfà yẹn ti dé bus stop ẹ̀ nìyẹn, kò ní bí lọ mọ́. Èèwọ̀ ọfà, ọfà èèwọ̀ ẹ̀ abẹ́rẹ́ ni. Ẹ lọ béèrè, ṣé èèwọ̀ ni máa pè é ní àbí power ẹ̀? Tẹ́ bá ti lè gba abẹ́rẹ́ sí ọfà báyìí, ẹ ti fún ní agbára nìyẹn, ó ti dé bus stop nìyẹn. Ó wá kú kẹ́ máa sá eré wípé kó má rí iṣẹ́ tó fẹ́ ṣe yẹn jẹ́ mọ́. But tí èèyàn ò bá tí ì fún ní abẹ́rẹ́, ẹ tí boost power ẹ̀, ó lè jáde, ọfà yẹn máa jáde tẹ́ ẹ bá tí gún abẹ́rẹ́ sí i. Bóyá wọ́n tàyàn lọ́fà lọ́wọ́, ó wá gbọ́ ọwọ́ yìí máa ń dùn mí, ó máa ń yún mi, ó máa ń ṣe mí, ó wá sọ fún ẹ pé yẹ gba abẹ́rẹ́ antibiotics sí. Ẹ má gbà o, ọfà ni. Ẹni kọ́ fún yín ní oògùn kẹ lọ lò sí. Tẹ bá ti wá lo àwọn oògùn yẹn, mo fi ọwọ́ ṣe example ni o, it could be anything. Tí ẹ bá ti wá lo oògùn yẹn sí, tẹ rí wípé kò ṣiṣẹ́, ẹ padà lọ sí hospital, wọ́n tún wá change medication yẹn fún yín, ẹ tún lò, kò ṣiṣẹ́, ẹ má lóògùn òyìnbó sí mọ́, ẹ tẹsẹ̀ lébọ̀ straight. Any country tẹ bá wà, ẹ tètè ránṣẹ́ sáwọn tó bá lè ṣe kíni, tó bá lè fún yín ní apòwò ọfà àti arọ́bì. Ọfà ni, ọfà ni.
Ẹlòmíà ní ẹ ọwọ́ yẹn kọ̀ ògò mi ṣá, ògò mi ṣá, àti lọ ṣe x-ray, wọ́n ní kò sí kankan bẹ́ẹ̀, mi ò dẹ̀ gbádùn ọwọ́ yẹn. Ó wá ti di ohun tó ti sọ fún yín pé ẹ wọ́n máa gbé wọ tíátà, wọ́n máa ṣe kinní kan sí, wọ́n máa ṣe scan, wọ́n máa ṣe gbá, wọ́n máa fún yín ní pain relief IV. Ẹ má gbà ọ, ẹ tètè ṣe kíni, ẹ tètè tẹsẹ̀ lébọ̀. It's not by force kẹ́ pè mí. Ẹ pè àwọn tẹ bá ní trust nínú wọn. Èèyàn tó bá nígbàgbọ́ nínú Jésù ní kó pè mí, nítorí pé kí ni orúkọ Jésù tẹ nígbàgbọ́ náà ni máa fi gbé iṣẹ́ lé yín lọ́wọ́. Without Christ, mi ò lè dá ṣe. So ẹ tètè wá solution sí. Ẹ má máa sáré lọ fún abẹ́rẹ́. Ẹlòmíì fún ààrẹ ló tún máa lanu béèrè fún abẹ́rẹ́ that can't you give me injection, give me pain relief injection. Ó ti kó bára ẹ nìyẹn. Pain yẹn wá ní lọ́mọ́, á wá di pé wàá máa detect oríṣi ríṣi ríṣi. So ẹ̀yin tẹ́ bá ti bára yín pàdé nírú position bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká wòlíì àbí pásítọ̀ àbá àfààfin yín jẹun wípé ah, má worry, pẹ̀lú abẹ́rẹ́ tó ti gbà yẹn, a máa pè jáde. Wọ́n lè pe anything jáde fún yín. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ohun tẹ́ nílò àti máa ṣe, àpòrò lẹ máa lò. Ọfà yẹn kò ní jáde, kò sì ní ṣiṣẹ́. Ẹ gbọ́, kò ní jáde, kò ní ṣiṣẹ́. Ẹ gbé ìgbé ayé àlàáfíà yìí. Tẹ́lẹ̀ lọ́ba lẹ máa lo 100 years, ẹ lo 100 years. Ẹni tó wá ń rán ọfà yẹn ní iṣẹ́ ní tiẹ̀ máa bá níbi tó wà, tiẹ̀ bá, nítorí pé kí ni? Ẹ fún ní ohun tó fẹ́ débi tó máa fi ráyè ṣe iṣẹ́ yẹn. Ẹ wá ń lo oògùn, ẹ pa owó, ẹ pa agbára ẹ, á wá wà powerless. Ẹni tó wá ránṣẹ́ ní tiẹ̀ bá. Àwọn opponent ẹ̀, àwọn partner rẹ̀, sorry, àwọn partner rẹ̀ máa wá lọ face ẹni tó ránṣẹ́, because ó yẹ kó jẹ́ iṣẹ́, kó dẹ̀ ṣe kí ni, kó padà síbi tó ti wá. Kò ráyè lọ́mọ, ẹ ti bá tiẹ̀ jẹ́ sínú àgọ́ ara tó wọ̀ yẹn. So àwọn tó kù ẹ̀, àwọn ló máa yọ ẹni tó rán níṣẹ́ yẹn, àwọn ló máa yọ lẹ́nu. So many ways the spiritual kìíní fi ṣiṣẹ́. Ẹlòmíì wá ní àwọn pe kíní kan jáde lára ẹ̀ lórí irọ́, wọ́n pe kíní kan jáde lórí irọ́. O ìgbà abẹ́rẹ́ ni wọ́n rí pè jáde. Tó bá ti gbà abẹ́rẹ́, wọ́n pè jáde, á jáde pẹ̀lú àṣẹ Èdùmàrè, á jáde. Ìwọ fún ayégun á bì í. Tó bá ti gbà abẹ́rẹ́ sí i, tó bá jọmọ́ èyí tó máa bì ní wàá bì, tó bá jọmọ́ èyí tó máa yà mọ́ gbẹ̀ wàá yà. Confam tó ṣú ọ̀gá ni. Ṣùgbọ́n tó ti gba abẹ́rẹ́ sí i, tó bá lọ fẹ́ pè jáde, sọ wípé yọ̀kan ní irọ́ lọ́pa. Tó bá wá ní ó yá ta, mo lè fi owó ta, wọ́n á pè, kò ní jáde. Propaganda, abracadabra ló máa pè jáde ńbẹ̀, òun ló máa pè. Ẹ gbọ́, àwọn yọ owó ẹyọ lára èèyàn, wọ́n yọ ìkódẹ, wọ́n yọ kinní kan lára ẹ̀ lórí irọ́. Nǹkan tó lọ yọ yẹn ṣì wà ńbẹ̀, abracadabra ni. So bó ṣe jẹ́ ní ẹ̀ sọ èyí. Tẹ́ bá need anything spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ oore kíákíá, aláàánú òjijì. Ìwọ tó ń wáṣẹ́ tíṣẹ́ gẹ̀tà síbi fún àwọn nǹkan tó lè lò tó máa fi rí iṣẹ́. Ìwọ tó bá jẹ́ni tíṣẹ́ ò kì í dáhùn ní ara ẹ̀, mo ní àwọn iṣẹ́ kan tó jẹ́ wípé òun lèèyàn máa kọ́kọ́ lò kó tó lo ẹni iṣẹ́. Kò wá sí ni tó bá ti lè lò ẹni iṣẹ́ tó bá lò, ó máa ṣiṣẹ́ lára ẹ̀. Ẹlòmíì ti lo iṣẹ́ lo iṣẹ́, kò pick lára wọn. Ṣẹwárí, mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ fún yín, ẹ̀yin tẹ́ máa ń sáré lé ọṣẹ àánú, ah, ọṣẹ ọ̀là àánú ni mo fẹ́ o, ọṣẹ ìbùkún ni mo fẹ́. No, it doesn't work like that. Èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ lo cleanser, kó wẹ ara ẹ, kó mọ́ dáadáa, kí iṣẹ́ yẹn kó lè ṣe kíni, iṣẹ́ àánú yẹn kó lè ṣiṣẹ́. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra irú, ó wà. Ẹ̀yin tẹ́ bá need body cream yìí, is available, ó ti fẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá need face cream yìí, ẹ rí pé mo ti já ẹ, wọ́n rà á ní. Ṣẹ́rí pé mo ti já, mo ti yọ bẹ́ẹ̀, wọ́n rà á kú débi tó dé náà ni. Ẹ kò dílẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn perf lóríṣiríṣi, ẹ̀yin tẹ́ bá fẹ́ blue solo perf, ṣẹ́rí blue solo perf, iṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ilé náà, kò ló líkò, òun ni ó wà available, iṣẹ́ lòun náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ product iléeṣẹ́ TL Natural Herbal, oògùn manpower, ó ti wà available. Ti diabetes, ó ti wà available. Ó dà pé ti high blood pressure yẹn, ẹyọ kan lòun náà ṣẹ́kù bíbá yìí sí. Òun nìyí, diabetes manpower, ó ti wà available. Ẹ pè mí, àsìkò tútù la wà yẹn, má jẹ́ kíyàwó yín kọ́ lọ́ bàbá yín gbọ́ṣẹ́ wò níta yín náà gbọ́ṣẹ́ ìyàwó níyàwó. Ẹ̀yin tẹ́ bá need anything fún ọ̀la, iṣẹ́ pọ̀ bíbá lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá need ohun tẹ́ lè lò láti fi fọ orí yín.
Ó wà available. Ẹ ọṣẹ ẹ̀fọ́rí àṣeyọrí, ó wà available, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹpẹ, aṣọ pẹpẹ wà available. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra frame, ó wà available. Any country tẹ́ bá wà, tẹ́ bá fẹ́ lo aṣọ pẹpẹ, either ẹ fẹ́ rà sí church ní àbẹ́yìn fẹ́ fi ṣọpẹ́ ni, ẹ pè mí, màá bá yín send ẹ̀ anywhere tẹ́ bá wà. Mo láwọn aṣọ pẹpẹ ńláńlá àti ti pẹpẹ kékeré àti ti pẹpẹ ńlá, ó wà. Òun ló wà lókè lọ́hùn yẹn. Tó bá dẹ̀ jẹ́ agogo ìgbàlà lẹ bá fẹ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà lóríṣiríṣi, lọ́fíńdà stop evil, òun náà ṣe kí ni, ó wà available. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣeun gan ni òun, mo dúpẹ́ o. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí aago. Ire o,